Àwọn àjọ DSS ṣe bẹbẹ o. Àpò Ghana Must Go 18, 18, tó kún fún owó fọ́fọ́fọ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Àwọn discover tó lágbára ń ṣẹlẹ̀. Wọ́n ní àpò, ìyẹn àpò Ghana Must Go bíi 18, wọ́n lówó, owó ló kúnnú ẹ̀ fọ́fọ́fọ́. Bákan náà, wọ́n láwọn ìwé kan, àwọn document kan tó ṣe pàtàkì, ó kúnnú àwọn àpò yìí fọ́fọ́fọ́. Àwọn àjọ DSS wọ́n jà bí ìjì, wọ́n ya wọlé Emefiele tó wà nílùú Èkó. Ibẹ̀ náà ti rí o. Ọjọ́ wo náà ya wọlé Emefiele tí wọ́n fi bá owó rọ̀gùrọ̀gùn tí ń bẹ nínú ilé rẹ̀ àtàwọn sensitive document? Bó o ló ṣe jẹ́? Ọjọ́ wo ni ìyẹn ṣẹlẹ̀? Mẹ́wàá ń ṣe kí ni ó ń ṣẹlẹ̀. Mo tún ti gbé e dé o. Latest update ni lórí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa ni. Ẹ̀yin èèyàn, ẹ máa pín, ẹ máa share ẹ o. Owó rọ̀gùrọ̀gùn ni wọ́n ká mọ́ Emefiele ilé rẹ̀, 18 Ghana Must Go. Kì í sàn Ghana Must Go kéékèèké o, Ghana Must Go ńláńlá ni. Ẹ wò ó bó ṣe ń lọ. Ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́ òun láti gbọ́ o wípé àwọn àjọ DSS wọ́n mọ̀ jà bí ìjì. Wọ́n ní wọ́n jà bí ìjì wọ̀lú nílùú Èkó. Wọ́n yabolé Emefiele. Wọ́n ní bí wọ́n ní wọ́n gbé Emefiele lé alẹ́ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ òun ni wọ́n ní wọ́n gbé Emefiele wá. Ìyẹn ọ̀sẹ̀ tó kọjá yìí ni o. Wọ́n gbé wá padà sílùú Èkó. Wọ́n ní ó yá, mọ̀ nsọ́ ńlé rẹ̀. Wọ́n nígbà tí wọ́n délé Emefiele, wọ́n ní ẹ wá wo owó, àwọn owó rọ̀gùnrọ̀gùn. Wọ́n ní nǹkan bíi Ghana Must Go, Ghana Must Go 18, ìyẹn 18 Ghana Must Go làwọn àjọ DSS ni wọ́n wá kàn nílé Emefiele. Wọ́n ní wọ́n gbọ́n ilé ọ̀hún, wọ́n gbọ̀n tútútú. Wọ́n nígbà tí wọ́n gbọ̀n tútú tán, tí wọ́n ka gbogbo àwọn báàgì owó àti document èyí tí wọ́n rí nílé Emefiele, wọ́n ní 18 ni o, ìyẹn 18. Ẹ̀yẹ wá wò ó, ará ayé wá ń jìyà, ọmọ Nàìjíríà ń suffer. Ẹ wo àwọn Emefiele, ẹ wo bí tán báyé Nàìjíríà jẹ́ dé. Àṣírí ń tú o. Ẹ̀yin èèyàn, ẹ máa share ẹ o. Aláàṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ tí ì rí nǹkan kan, àìmọye nǹkan tẹ́ padà máa ṣe kíni, tẹ́ padà máa gbọ́, tẹ́ padà máa rí. Ìròyìn ọ̀hún tó tẹ̀ wá lọ́wọ́ òun láti gbọ́ wípé ọ̀gá àgbà Central Bank, ìyẹn Emefiele, tí wọ́n yọ ń pò bí ẹni yọ jìgá, tí wọ́n ní kó lọ rọ ọkúnlé náà o. Láti gbọ́ wípé àwọn àjọ DSS wọ́n ní ó yá, mọ̀ nsọ́ ńlẹ̀ rẹ. Wọ́n ní wọ́n gbé sínú plane wípé ó yá, ó dìlú Èkó. Wọ́n nígbà tí wọ́n délé rẹ̀ tí ń bẹ nílùú Èkó, wọ́n náà gbọ́n lé ọ̀hún tútú. Wọ́n ní wọ́n wá wá, wọ́n wá, wọ́n tú gbogbo ẹ̀. Wọ́n nígbà tí wọ́n tú, tí wọ́n gbọ́n gbogbo ẹ̀, owó rọ̀gùrọ̀gùn tí ń bẹ nú àpò Ghana Must Go òun ni wọ́n ṣe kíni, òun ni wọ́n bá nílé Emefiele. Wọ́n ní wọ́n ń kà bòròbòrò, ó ń wò hàn hàn. Kódà wọ́n lé èèyàn kan tí ó jẹ́ personal assistant Emefiele, wọ́n níyẹn ti na pápá bora o. Wọ́n ló ti na pápá bora. Wọ́n láwọn àjọ DSS gan wọ́n sì ti ń ṣe bọ́wọ́ ó ṣe tẹ̀ ẹ́ látàrí wípé wọ́n ní ìkan nínú àwọn aides rẹ̀ ọ̀hún, ìyẹn personal assistant, wọ́n ní information ńlá ń bẹ lọ́wọ́ rẹ̀ ní gbogbo ibi tí property Emefiele, bóyá láti ní Nàìjíríà àti lókè òkun, gbogbo ibi tó ní sí. Àwọn àjọ DSS wọ́n ní wọ́n ti ń wá báyìí wípé tí wọ́n bá ti mú un, yóò ran àwọn àjọ DSS lọ́wọ́ o láti lè mọ gbogbo ibi tí ó ní gbogbo àwọn nǹkan ní ẹ tó ní sí. Wọ́n ní wọ́n tún ti dá a padà, ó wà nílùú Àbújá báyìí ní ọgbà àjọ àwọn DSS. Wọ́n ní wọ́n sì ń fọ̀rọ̀ pọ̀ lẹ́nu wò wípé à kò ì tán, nǹkan sì pọ̀, wọ́n ló sì pọ̀ rẹpẹtẹ, wípé èyí táwọn sì rí i wípé kékeré ni o. Ìgbà tí wọ́n jábì ìjì wọnú ilé Emefiele tí ń bẹ nílùú Èkó, kódà èèyàn kan tó súnmọ́ àwọn àjọ DSS òun ló bá àwọn iléeṣẹ́ ìwé ìròyìn Tribune, ó bá wọn sọ̀rọ̀ o. Ó ní ẹ má dàá kọ mi o, ẹ má jẹ́ kán mọ̀ pé mi mo sọ̀rọ̀, ẹ má dàá kọ mi. Iṣẹ́ táwọn DSS tí wọ́n ṣe ó ní wípé wọ́n ní wọ́n ti padà wá sílé Emefiele tí ń bẹ nílùú Èkó, wọ́n sì bá oríṣiríṣi àwọn nǹkan wọ́n lò ní wọ́n bá ń bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n personal assistance yẹ èyí tó yẹ kí ọwọ́ tẹ̀, wọ́n ní ìyẹn ti na pápá bora, ó ti gbági rìlé báyìí. Wọ́n sì ní wọ́n ti ṣèlérí wípé kára yí ó mọ̀ worry pé gbogbo ibi tó bá wà ọwọ́ ó tó, wípé torí information tó pọ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀ lórí gbogbo ibi tí Emefiele tó ní àwọn ogún, àwọn wealth, owó gbogbo ọmọ Nàìjíríà tó kó jọ, gbogbo ohun tó fèrú kó jọ. Wọ́n ní gbogbo ibi tó kó sí wípé.
Ó ṣe kí ni ó mọ bẹ́ẹ̀ o. Ẹ wípé káràlú ó fọkàn balẹ̀ wípé gbogbo ibi tó bá ní nǹkan ṣe pátá òun làwọn ó discover. Tẹ́ ẹ̀ bá gbàgbé, láti ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún ni ààrẹ Tinubu ló ti jáwé gbélé ẹ̀ o fún Emefiele tó jẹ́ ọ̀gá àgbà, ìyẹn gómìnà Central Bank ní Nàìjíríà, wípé máa lọlé rẹ. Ìyẹn June 9 ni wọ́n suspend ẹ̀. Kódà Emefiele ti ń lò bí ọjọ́ bíi 9 báyìí lọ́gbà àjọ DSS. Tẹ́ ẹ̀ bá gbàgbé, gẹ́gẹ́ bí ìròyìn kan tá a mú wá fún yín lánàá wípé Emefiele gbalé ẹjọ́ lọ, tòótọ́ ni ó gbalé ẹjọ́ lọ, ṣùgbọ́n wọ́n ní bá a ṣe ń gbọ́nlé ọkọ bẹ́ẹ̀ náà là ń gbọ́nlé àlè o. Wọ́n ní kó tó di pé débẹ̀ gan, àwọn àjọ DSS àwọn náà ti lọ gbàwé wípé ẹ fún wa láàyè o, ẹ a fẹ́ fọ̀rọ̀ wá Emefiele lẹ́nu wò, wípé ìfọ̀rọ̀wánilẹ́nuwò òun kì í sì ṣe nǹkan tí ó yá lóní kíákíá, wípé ẹ fún wa lọ́jọ́ gbọ́ọ̀rọ̀. Wọ́n ní káyé Emefiele gan tó dé kóòtù làwọn àjọ DSS ni wọ́n ti kọ́kọ́ débẹ̀. Ẹ ní bá a ti wá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Emefiele wọ́n ti dá padà sílùú Àbújá o, torí ẹ̀yin náà wò, 18 bags of Ghana must go. Wọ́n lówó, owó ló kúnnú ẹ̀ fọ́fọ́fọ́. Wọ́n lówó tó wá kúnnú ẹ̀ yìí, àwọn kan náà wà ńbẹ̀ tó yẹ pé àwọn sensitive document kan òun ló wà ńbẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀ ń bẹ ńlùú Àbújá báyìí. Ẹ̀yin èèyàn sẹ́, aláwọn tó run Nàìjíríà, ebi wa ń paráàlú. Wọ́n ní wọ́n print owó tuntun àtowó tuntun àtowó àtijọ́, aráàlú ò rí kankan gbà. Emefiele wa lọ ń tọ́jú owó lé. Ọlọ́run àtijọ́ ní pẹ́ mú ni o. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, ọwọ́ ti tẹ̀ ẹ́, ń bẹ lágbà àjọ DSS. Wọ́n ní mọ̀rìwò lẹ́sìn rí, eégúngún ń bọ̀, 18 bags of Ghana must go tó kún fún owó fọ́fọ́. Kọ́lọ́mọ kó wa yọ ni o. Owó ń bẹ ní Nàìjíríà, ṣùgbọ́n àwọn ìkà tí wọ́n wà nípò òkè ẹ, àwọn ni wọ́n ń fìyà jaráàlú. Ẹ wo, mo kàn ní kí n sì mú eléyìí wá náà ni. Tó bá sì yá, àwọn update míì a sì ń kó bọ̀. Ẹ sáà mọ́ kúrò lórí ìkànnì wa. Bẹ́yìn ò bá ti subscribe lórí YouTube, ẹ má gbàgbé, ẹ subscribe, ẹ subscribe. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ tẹ́ ẹ bá ti wá subscribe tán, ẹ rí kíní notification bell kan, ẹ tẹ̀ ẹ tàn án lẹ̀. Bẹ́ẹ̀ bá ti tàn án lẹ̀, ó túmọ̀ sí pé gbogbo update tá a bá mú wá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́yìn ló mọ̀ rí wò. Bó bá dẹ̀ jẹ́ lórí Facebook náà ni, ẹ follow wa lórí Facebook, kẹ́ ẹ sì tan notification yín lẹ̀, kẹ́ ẹ lè mọ́ gbádùn gbogbo àwọn update àti gbogbo ètò tá à ń ṣe lórí ilé iṣẹ́ wa. Ẹ wá wò ó, kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mu wá fẹ́yìn èèyàn wa. Ẹ mà ṣe ń wo tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.